Orúkọ tèmi ni Rasheed Babatunde Ọ̀ṣọ́bà. Mo ń sáré fún Nàìjíríà 86, mo lọ sí Olympic ní 86, mo tún lọ ní 96. Èmi ni first Nigerian man to carry Olympic torch ní Atlanta, tí wọ́n ya ère mi síwájú National Stadium tí mo gbé Olympic torch. Principal mi ni Bàbá Ọdẹ́jà. Then tí èmi àti senator yìí, Yáyí Ọlákúnlé Solomon, tá jẹ́ classmate ńbẹ̀. Igbákejì ní God Covenant. Wọ́n wá pè mí, ó ní Rasheed, kí n jẹ́ káwọn rí mi sójú, pé wọ́n ní mo ti kú. Mo lé mi ò kú, mo ní mo wà láàyè. Wọ́n náà ṣàfẹ́ rí. Mo ní kí lẹ fẹ́ rí mi fún? Wọn ní Buhari ló lóun fẹ́ rí mi. So the following week, a dé Àbújá. Gbàtà dàbújá, mo wọnú Aso Rock, mo rí president. Ó jókòó báyìí, ẹnìkan wà lọ́tọ̀, ẹnìkan wà lósì. So ó dìde, ó hug mi, ó ní Rasheed. Mo ní I'm Rasheed Ọ̀ṣọ́bà. Ó ní now your money is going to be paid. Àwọn ìlànà kan lọ wá mi jáde wá. Mo ní thank you, sir. So wọ́n ya passport mi mẹ́fà. Ó wá ń sọ fún mi pé you are going to be the chairman of Olympic Committee ní Nigeria. Then each state, wọ́n máa fún ẹ nílé. Then any sport wọ́n máa ń ṣe ní Nigeria, wọ́n ló máa head wọn. Then I'm a member of APC. So mo dẹ̀ wà ní constituency Ọbaṣá ní Agége, ní dọ́pẹ̀ ní ojú alálẹ̀. Gbogbo àjọṣe kékeré, àjọ dàgbà ní àtọ́básá, gbogbo pátápátá. So ó mọ̀ mí face to face, tó bá dé, ó mọ̀ mí dáadáa báyìí. Wọ́n máa ń pè mí ní Kesco boy. So Wálé Ọ̀ṣun yẹn sọ fún mi pé òun ti lọ sí Àbújá ní ẹ̀ẹ̀mejì sẹ́ẹ̀mẹ́ta, pé wọ́n ti rán òun lọ, pé kóun lọ check file, kóun lọ check everything pátápátá. But meanwhile, you are the same person, ìwọ ni. The ìkọ́ni wọ́n dìde, ó lọ pa kámẹ́rà. Ni lọ́ọ̀yà mi sọ pé wá àtẹ̀sẹ̀ máa pa kámẹ́rà, ẹni ẹ̀ pa kámẹ́rà náà, ẹni tẹ́ pé is a celebrity for Nigeria. Mo believe pé mo ní entitlement. Then tí government dẹ̀ mọ̀, tí Buhari dẹ̀ recognize, tó fi pè mí, tí mo dẹ̀ débẹ̀, mo believe pé ó yẹ kán lè sanwó mi fún mi, because mo ti bímọ. Wọ́n wo gbogbo Daily Times ọwọ́ mi. Ah, wọ́n ní yes, wọ́n ní bó ṣe wáyìí, tí Bọ́lá Ahmed Tinubu bá gbé ìgbésẹ̀, wọ́n máa sanwó ẹ̀. Mo ní nọ́mbà Ọbaṣá lọ́wọ́, mo máa ń pè é. So gbogbo lẹ́tà yìí pátápátá, ó wà ní orí WhatsApp Ọbaṣá. Mo lè ṣí fún lórí fóònù mi, ó wà lórí WhatsApp Ọbaṣá. Èmi Rasheed Babatunde Ọ̀ṣọ́bà, kọ́jọ kan sanwó mi fún mi, kí Alhaji Bọ́lá Ahmed Tinubu kan sanwó mi fún mi, kọ́jọ kan ràn mí lọ́wọ́.